Lóòótọ́ ọmọdé ò ní débi ẹ̀rù kẹ́rù má bàa, àmọ́ a kì í tẹ̀sẹ̀ bòdò ká tún máa kígbe òtútù. Àǹfààní wà fẹ́nikẹ́ni tó bá fẹ́ jáde nu yín o, ẹ lè jáde.
Ẹ ṣe máa.
Máa lọ. Ẹ wàá di ikú fún ọkùnrin kọkùnrin tí ò bá lójúnú, ẹ di òdìdẹ̀ fún gbogbo ilẹ̀kílẹ̀.
Ó bá domi sí mi lórí kò da nǹkan gbóná sí mi lórí kí n tají, wàá jí mi wéré dìde lọ síbi tó yẹ kó lọ, má dẹ̀ dìde, má dẹ̀ má lọ.
Ẹ ti kúrò lọ́wọ́ àgbẹ̀kọ́rùn roko, nǹkan tá ò bá ṣe rí ló ń dẹ́rù bani. Tó bá kan ilẹ̀kùn yín náà, ẹ ti mọ bẹ́ ṣe máa ṣe.
Yẹ bí mi ṣe wà yójú ẹ̀jẹ̀ ni mo wà o, anybody tí bá rí mo máa chapa ni, ọkùnrin dẹ̀ ló máa chìyà ẹ̀.
Torí kí ló ṣe wá sí ìbá in the first place? Ṣé kò ṣe torí owó ni? Wàá wá wá owó yẹn lọ, wàá forí ṣe, wàá fọrùn ṣe, wàá fi gbogbo ara ṣe, ó wá rí adúrú owó tó pọ̀ tó yẹn, ó dẹ̀ kó ìwé fún my lady.
Báwo wá ni mo ṣe fẹ́ rówó? Torí bá a ṣe ń bọ̀ ló ti sọ fún mi pé òun máa jẹun, máa mú nǹkan.
Owó wa tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ obìnrin ni, bàbá ẹ̀ owó wà lọ́wọ́ mi.
Kí tiẹ̀ bọ́sú bọ́sú, báwo mo ṣe máa mú obìnrin wá sínú ilé tí wọ́n máa gbé lọ sínú yàrá? Kí ni ìyẹn jẹ́ ọmọ rí ni.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ ni. Ìtàkùn tó ní erin tèmi ò ní gòkè àlọ, àtèmi àtẹ̀yìn àjọ ń regbó ṣákínní.
Màá wá gbé yín lọ sí àwọn áńgù kan, irú eré tí ẹ ṣe rí, tó bá wá béèrè orúkọ yín, ẹ ní rántí pé ọ̀nàrẹ́bù ọ̀kan láwọn yìí.
Èèwọ̀, ajá ò gbọ́dọ̀ jobi, ọmọlára ọmọ wúrọ̀ ọlá, etí ló ní o yá mi. Ọmọkùnrin tó gbé ọ yìí, má jẹ́ kó gorí ẹ̀, ìwọ náà dẹ̀ gbọ́dọ̀ gorí ẹ̀ torí pé iṣẹ́ burúkú wà lára rẹ̀. Ẹ̀yin ni kó gbà wọlé.
Tí kò bá lélẹ̀ iná o.
Ìjẹ́ ìgbẹ̀yìn àwa fúnra wa gan lè dà báyìí.
Ìgbẹ̀yìn wa ò lè dà. Ó ti dájọ́ kú gbogbo wa o.
Ó dòdì.
Ó máa láìka obì tó gbókè. Gbogbo ibikíbi tí Jùmọ̀kẹ́ ọmọ Àbíkẹ́ bá wà, òrìṣà ọlọ́mọlà ó yá fi hàn mí. Ta ló jí mi lódòdó já tí òjò tanná? Ta ló pa Jùmọ̀kẹ́?
Casino girls,